Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Tó bá béèrè lọ́wọ́ ẹlòmíì pé kí ló máa ń pààyàn jù láyé yìí, wọ́n á ní okay, maybe sìgá mímu. Àwọn míì á ní ọtí àmupara. Ẹlòmíì á sọ pé kí èèyàn máa mu oògùn olóró. Ẹlòmíì á ní oúnjẹ nígbà míì, oúnjẹ ọlọ́ràá. Omi mímu jù pàápàá ó ń pààyàn. Afẹ́fẹ́ tá à ń fẹ́ sí mú, oríṣiríṣi nǹkan ló wà nínú afẹ́fẹ́ yẹn, ó lè pààyàn nígbà míì. But the main thing tẹ́lòmíì ò mọ̀ tó ń pààyàn jù ni jíjókòó. Jíjókòó máa ń pààyàn. Kí èèyàn jókòó jù, kí èèyàn jókòó over 2 hours kó má dìde, ó lè fa deep vein thrombosis, kí ẹ̀jẹ̀ kó lọ clot síbi itan èèyàn, àbẹ́sẹ̀ èèyàn, àbápá èèyàn nígbà míì. Kí èèyàn má gbéra gbò. Obesity náà máa ń fa ikú. Kí ni obesity? Sedentary lifestyle, kí èèyàn máa jẹun jù, kó má ṣe exercise. But upon everything, tá a bá ń jókòó jù, ó máa ń pààyàn. A ní láti máa jókòó, ká máa dìde, ká máa rìn kiri tá a bá jẹun tán. Torí ẹ̀ ló ṣe máa rí bì tó yẹ pé tó bá ń jẹun, wọn ń gbómi ṣanwọ́ sẹ́gbẹ̀ẹ́. Tó bá jẹun tó máa dìde, máa lọ ṣanwọ́ wọn. Nàìjíríà ni wọ́n rò pé ọlá ni kó gbómi ṣanwọ́ fún wọn. No, you are killing yourself slowly. Èèyàn ń para ẹ̀ ni. Kí òun jẹun tán kó dìde, oúnjẹ yẹn á tètè lè digest. Bóyá kí òun jẹun tán kó jókòó síbẹ̀, oúnjẹ náà máa jókòó síbẹ̀ ni. Torí ẹ̀ lọ ṣe ń sọ nílùú yìí, tó bá ṣe surgery fún ẹ, the first thing tí doctor máa order fún ẹ ni pé get that patient out of bed. Á ní kó mú ẹ dìde, kó mú ẹ rìn kiri, because bí ọ̀rọ̀ olóyìnbó, if you don't use it, you lose it. Tá a bá gbéra gbò, a ní nímìí nínú láti dìde, láti ṣe nǹkan kan fúnra wa. Ọlá kọ́ ni pé kó jókòó sójú kan náà. Like Nigeria, people will do everything for some people, wọn ò lè ṣe nǹkan kan fúnra wọn. Tó bá ti lówó, ọmọ ọ̀dọ̀ ló máa ṣe everything. Ọmọ ọ̀dọ̀ ló máa sóúnjẹ fọ́kọ wọn, ọmọ ọ̀dọ̀ ló máa tún lè ṣe. Wọ́n máa kàn jókòó, wọ́n wọ maxi, wọ́n kàn jókòó síbi, àwọn àdàbẹ̀ pé wọ́n ju ọkọ wọn lọ, especially àwọn obìnrin yẹn. Wọn ò ní gbéra gbò. Wọ́n wá tó wá máa jà lọ́kọ àwọn kò nífẹ̀ẹ́ àwọn. What about looking at yourself in the mirror pé ṣé bí ọkọ ẹ ṣe fẹ́ ẹ lélẹ̀? Èyí ò sọ pé torí pé ọkọ èèyàn fẹ́ yàn, ó dẹ̀ wá lówó sí, kí wọ́n má túnra ṣe, kí wọ́n máa jókòó jù. You have to be able to get up, kí wọ́n ṣe nǹkan tó yẹ kó ṣe. Kò yẹ kó jẹ́ pé ọmọ ọ̀dọ̀ ló máa sóúnjẹ fọ́kọ yàn, kí wọ́n má lè gbé báàgì yàn, kí wọ́n má lè fọṣọ yàn. America ń bì, we don't even have the luxury tí wọ́n ní Nàìjíríà. Fúnra wa là ń fọ aṣọ ara wa, fúnra wa la máa fọ mọ́tò ara wa. Ẹ̀kọ̀ọ̀kan tó bá rẹ̀yàn, fúnra wa là ń tún lè ṣe. Can you even afford it láti gba èyí tó máa bẹ̀ máa tún lè ṣe? A lot of us à lè afford ẹ̀. Fúnra là ń tún lè ṣe. The only thing ni pé wàá ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó lè jẹ́ pé kitchen ló fẹ́ tún ṣe lónìí, ó lè jẹ́ bathroom lọ́la, ò ní ṣe gbogbo ẹ̀jọ́ kan náà. Bọ̀ jíjókòó jù, ó máa ń pààyàn. Mo kàn fẹ́ jẹ́ kí awareness wà fún ni. Kò yẹ ká máa jókòó jù. Every 2 hours, ó yẹ ká dìde, because that's part of the teaching tá a máa ń teach our patients wa tá a bá lọ kí wọn. Doctor máa sọ fún yẹn, rìn. Ó lè jẹ́ pé street ẹnìkan ló lè rìn lónìí, rìn. Ó lè jẹ́ ọ̀la, ó lè jẹ́ half of the street ló máa lè rìn. Tó bá ti ń rẹ̀, padà sílé ẹ̀ lọ jókòó. Don't force yourself, don't put too much pressure on yourself. But jíjókòó jù kò dáa fún anybody, kò dáa fún ara wa, especially somebody is over 50 years old. Kò yẹ kí wọ́n máa jókòó jù. Ìmọ̀ràn ni fún gbogbo wa, including me. Gbogbo wa náà la máa ń ṣe ń gbà míì. Tá a bá ń wo TV, tá a bá like movie kan tá a like, you can sit down, watch that movie for 4 hours. Èmi fúnra mi, ó ń ṣe mí.
But lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá wò pé, "Yomi, you preaching this, do it too." Màá lè dìde, mo lè rìn kiri díẹ̀, rìn díẹ̀ láàrin ilé, màá tún lọ jókòó. Bí tí wọ́n bá jókòó jù gbá mi, máa ń fa blood clots. Blood clots ò dẹ̀ dá, òun ló máa ń fà á tí ẹ jẹ́ pé ẹlòmíì máa wọnú plane, wọ́n máa travel 10 hours, wọ́n kàn débi tí wọ́n ń lọ ni wọ́n á ní wọ́n dìde, wọ́n dẹ̀ ṣubú because wọ́n ti develop blood clots nínú plane yẹn. Yẹn wá ti travel, ó wá lọ sí lung, ó wá lọ block ẹ̀. That's why ó máa ń result in cardiac arrest nígbà míì. Ọlọ́run ò ní mú gbogbo wa. Àkọ́kọ́ ni pé kó jẹ́ pé everything lọ́mọ máa ṣe fún ẹ. Some people are age now ní Nàìjíríà, máa wò wọ́n báyìí, they look like they are my mom or my dad. Ikùn ti pọ̀ jù, wọ́n lè gbéra. Luxury kan ni kíyàn kàn máa jẹun, kíyàn máa fi wọ̀nbílíkì wọ̀bìyà jẹun. No, it's not luxury. Luxury ni pé kó wà healthy, kó lè rìn, kó lè climb stairs without puffing. Yeah, luxury nìyẹn. Ọlọ́run má mú gbogbo wa, but ẹ jẹ́ ká incorporate walking pẹ̀lú nǹkan tá a bá ń ṣe daily. Bàbá dé ò lè walk, there is more exercise. Ẹlòmíì á lọ sórí treadmill, ẹlòmíì ijó ló máa jó, ẹlòmíì trampoline àbí kí ló máa ń ṣe kékeré ẹ ló máa rà tí wọ́n máa jump on it in his or her living room. Bó yẹ ká incorporate ká máa rìn sínú activities wa every day. Ọlọ́run ò ní mú gbogbo wa, ọ̀dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire.